Fantastic programs, politics, religion, culture, and lots more. Keep listening to Carnival Radio. Carnival Radio, enjoyment unlimited.
Number one hit music station. News.
News Update.
Good evening and welcome. I am Joseph Oikola with the Carnival Radio News Update. In the news this evening, the National Executive Committee of the All Progressives Congress has named the Minister of Humanitarian Affairs and Social Development, Yilwatda Nentawe, as substantive chairman of the party. Imo State Governor Hope Uzodinma, who heads the Progressive Governors Forum, announced the motion at the ongoing 14th meeting of the committee holding at the State House Conference Center, Abuja. The motion was seconded by the Speaker of the House of Representatives, Tajuddin Abbas. The minister was immediately sworn in thereafter. Why? Six persons have been arrested by operatives of the Bayelsa State Police Command over their involvement in alleged cases of vandalism and theft of solar panels in parts of the state. There has been a recent upsurge of vandalism and theft of solar panel components of solar streetlights installed by the Bayelsa State Government and the Niger Delta Development Commission across the state. Newsmen gathered that vandals used cutting tools to bring down the poles and remove the solar panels, which they sell for profit. The police said the suspects were caught with stolen solar panels and higher cutting equipment and assisting investigations to unravel those involved in buying the stolen items. Bayelsa State Commissioner of Police Mr. Francis Udu, who spoke to the spike in cases of vandalism and theft of solar street light, said the suspect would be prosecuted. In the meantime, the Rivers State government has threatened to terminate jobs given to waste contractors following what it described as the poor response to refuse evacuation across the state. The government urged contractors responsible for waste management to immediately improve their performance or be ready to face their consequences. This was contained in a statement issued in Port Harcourt on Wednesday by the Senior Special Advisor on Media to the State Administrator, Hector Igbikwuobi, and sent to newsmen. Igbikwuobi said the state government under the administrator, Vice Admiral Ibok Ete Ibas, retired, will not sit idly and watch any part of the state be defaced by refuse coupled with hazards such as conditions poses on the health of her citizens and residents. On the foreign scene, Ukrainian President Zelensky says he has approved the text of a draft of law guaranteeing the freedom of two anti-corruption bodies in Ukraine, days after nationwide protests broke out over changes curbing their independence. Kelvin Western Partners had also expressed serious concerns over the legislation. On Thursday, Zelensky seemed to backtrack, saying the new bill was intended to safeguard the independence of Ukraine's National Anti-Corruption Bureau, NABU, and Specialized Anti-Corruption Prosecutor's Office, SAP, and to protect them from Russian influence. He further said the text of bill was balanced, but did not provide any details. In interesting world of sport, Super Falcons head coach Justin Madugu has said his players have their sights firmly fixed on beating Morocco in the final of the 2024 Women's African Cup of Nations. The nine-time champions and the host nation will battle for the ultimate prize at the Olympic Stadium, Rabat, on Friday. It will be the fourth meeting between both countries at the WAFCON finals. Nigeria won the first two, while the Atlas Lioness defeated the Super Falcons 5-4 on penalties in their last meeting, the semi-final 3 years ago. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.canvamedia.ng. My name remains Joseph Oyekola. Good evening and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòós lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ní inú ìròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, agbáríjọpọ̀ ẹgbẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú APC lónìí ni wọ́n ti yan mínísítà fún ọ̀rọ̀ àwọn ènìyàn àti ìdàgbàsókè àwùjọ, èyí torúkọ rẹ̀ ń ṣe Nentawe, gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, eléyìí ni ó ṣáájú ìpàdé ọ̀hún fún àwọn gómìnà gómìnà lábẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ló dẹ̀ kéde wípé ìpàdé ẹlẹ́ẹ̀kẹrìnlá rẹ̀ tàwọn ìgbìmọ̀ ọ̀hún eléyìí ni wọ́n ṣe ò ní ìlú Àbújá lónìí. Lẹ́yìn àbá náà ní adarí ilé aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló kí àbá ọ̀hún lẹ́yìn o, ìyẹn torúkọ rẹ̀ ń ṣe Tajudeen Abbas. Lẹ́yìn èyí ni wọ́n búra fún mínísítà náà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀wẹ̀, ènìyàn mẹ́fà ni wọ́n ti fi kẹ́tì òfin gbé látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa lónìí látàrí bí wọ́n ṣe lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń ba ohun ìjọba jẹ́, ohun ìní ìlú jẹ́, àti bí wọ́n ṣe jí sólà kan láwọn apá ibìkan ní ìpínlẹ̀ náà. Ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi tí wọ́n dẹ̀ ń ba dúkìá ìlú jẹ́ ní ìpínlẹ̀ Bayelsa, èyí tí wọ́n dẹ̀ tún jí àwọn èròjà sólà lọ ò ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí ìjọba ìpínlẹ̀ náà tí ó pèsè láti máa pèsè iná mọ̀nàmọ́ná láwọn ojú pópó tó wà jákè ìpínlẹ̀ náà nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ àti ẹgbẹ́ tó ń rí sí ìdàgbàsókè agbègbè Niger Delta lórílẹ̀‐èdè ọ̀hún. Àwọn oníròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí ni wọ́n ń lo àwọn ohun ìjà ọlọ́kan-ò-jọ̀kan o àtàwọn ohun èlò tí wọ́n dẹ̀ fi gé òpó ọ̀hún títí débi pé wọ́n fi jí àwọn èròjà sólà ọ̀hún gbé lọ. Iléeṣẹ́ ọlọ́pàá wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí náà ni àwọn ká àwọn ohun tí wọ́n jí lọ́wọ́ wọn àti àwọn irinṣẹ́ tí wọ́n lò láti fi jí àwọn nǹkan tí wọ́n ká, tí wọ́n dẹ̀ ń ṣe ìrànwọ́ fún àwọn o láti lè rí àwọn tí wọ́n ra àwọn nǹkan tí wọ́n jí tó kù gbà padà, kí wọ́n dẹ̀ fi wọ́n hàn fún ayé rí. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Bayelsa, Ọ̀gbẹ́ni Francis Idu, ni ó sọ̀rọ̀ náà o wípé níṣe ni Àwọn tí wọ́n ń hùwà láabi yìí ni wọ́n ń peléke sí nípínlẹ̀ Bayelsa, tí àwọn dẹ̀ máa fi mú wọn kàtà òfin. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Rivers ni ó ti ń kìlọ̀ o, eléyìí tó dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni òun máa gbaṣẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ èyí tí wọ́n gbéṣẹ́ fún o láti máa rí wípé gbogbo àwọn ilẹ̀ ìdọ̀tí ni wọ́n kó kúrò ní gbogbo ìpínlẹ̀ náà. Ìjọba ọ̀hún ni ó rọ gbogbo àwọn agbaṣẹ́ṣe náà wípé kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ o, kí wọ́n dẹ̀ rí pé wọ́n bójútó gbogbo àwọn agbègbè nípa kíkó àwọn ìdọ̀tí àti gbogbo àwọn iṣẹ́ táwọn gbà wọ́n fún láláì ṣe yìí wípé ó máa fi fún imú kàtà òfin o. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ọ̀rọ̀ kan tán fi léde ní ìlú Port Harcourt lánàá láti ẹnu dámọ̀ràn pàtàkì sí ẹni tí ń darí ìlú ọ̀hún torúkọ rẹ̀ ń ṣe Hector Igbikuwobo, tó dẹ̀ fi sọwọ́ sáwọn oníròyìn. Ìgbòho jẹ́ kó dìímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ náà ní abẹ́ ìṣàkóso Vice Admiral Ajẹ́lẹ̀ Vice Admiral Ibok Ete Ibas ìní kò ní máa wòran o kí gbogbo ìlú ọ̀hún kó dọ̀tí kí ó wá di bí ààtàn tí à ń dalẹ̀ sí. Ó ní pé nítorí ìdí èyí ìní ìjọba ìpínlẹ̀ náà ṣe ń kìlọ̀ fún àwọn agbaṣẹ́ṣe eléyìí tí wọ́n ń gbé iṣẹ́ ọ̀hún fún o láti máa kó gbogbo ìdọ̀tí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún, wípé wọ́n bá kọ̀ láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, níṣe ni àwọn máa gbaṣẹ́ lọ́wọ́ wọn o, tí àwọn dẹ̀ fi ìyà tó tọ́ jẹ wọ́n lábẹ́ òfin. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lọ́jọ́ wa o. Ṣe ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lómìniròyìn ọ̀hún wá sí etí gbọ̀nyìn kẹ́ ní àṣálẹ̀ èyí tí ó dára o.